Ẹgbẹ́ iṣu kọ́ niyán, ìtàkùn tí ó fà bí ànàmọ́ ṣọ̀wọ́n o. Àsọdùn kọ́, ẹṣin ju màlúù lọ. Ọ̀tọ̀ lórí ju gbàtú ẹ̀yọ̀.
Ibi ìṣubú yàtọ̀ sí ibi ìdìde. Édẹ́nì ni wọ́n ti kó bá gbogbo adáríhurun. Ibi agbárí ló ti tún kádàrá dúníyàn ṣe. Édẹ́nì loníyangí ti depo sálà wọn. Kálfárì ni Adélájà ti fọṣọ fọṣọ mọ́.
Ibi àgbélébùú, ibi agbárí, ibi àgbélébùú, Kálífárì lédè Gíríìkì, ibi àgbélébùú, Gọ́lgọ́tà lédè Hébérù, ibi àgbélébùú, ibi àtúnṣe kádàrá kóówá, ibi àgbélébùú, ibi àtúntò.
Ibi àgbélébùú, ibi akónimọ́ra ti kó wa mọ́ra fẹsẹ̀ jìn. Ibi àgbélébùú, ibi aporó ti pa oró ejò lára wa. Ibi àgbélébùú, ibi tí ìbòjú ti ṣí kúrò táṣọ ìpọ́njú pín sí méjì dọ́gba-dọ́gba.
Ah! Ibi àgbélébùú, kò sí tìjú mọ́ o, kò sí ìfarapamọ́ mọ́, kò sí ìjayà mọ́ pẹ̀lú, ẹ̀rù tí ń sọ ní dẹrú dópin.
Ibi àgbélébùú, àkọsílẹ̀ gbèsè wa parẹ́ yányán. Ìwé òfin burúkú burúkú di ìgbàgbé. Oníyangí di ẹni ìjákulẹ̀ pátápátá. Ìkọlàyà tí olóhùnláyè ò lè kọ́ bẹ̀rẹ̀.
Ibi àgbélébùú, ìbànújẹ́ ò sí mọ́ o, ẹkún dẹ̀rín, ìtẹ́ àánú dé, ìtẹ́ olùfisùn parẹ́ porogodo.
Okùn ti já, ẹyẹ ti gbéṣẹ́ ìfòwọ̀. Àgbélébùú ló ṣí ilẹ̀kùn fún ìbùwọ́n ẹ̀jẹ̀. Ìbùwọ́n ẹ̀jẹ̀ ló ṣí ilẹ̀kùn fún àjíǹde. Àjíǹde ló gbé ikú mì. Ikú, oró rẹ dà? Isà òkú, ìṣẹ́gun rẹ dà?
Ibi àgbélébùú, òjìji ejò tí Mósìsì gbé kọ́ lọ́jọ́sí. Ẹni wò ó kúkú yè, ẹni ò wò ó mọ̀ kú ikú oró. Lágbájá, ìwọ náà wò ó kó o yè, kó má bàa kú ikú ìkejì. Agbára ni fún àwa tá a wò ó. Ọ̀rọ̀ wèrè ni Sátánì pè é fún àwọn tí ò wò ó. Wò ó kó o lè yè. A kú ọdún o, a kú ọdún àjíǹde o, ẹ̀mí wa ó ṣe ọ̀pọ̀ ọdún o, ire o.